Boy ìgboro lòun.
Ìyẹn pé Ok, pé ti Prime Boy tiẹ̀ ìgboro ni.
Ìyẹn, yes, ìgboro ni Prime Boy.
Sokoto kẹ́ńbẹ̀.
Tí Prime Boy bá wọ kóòtù tó, yes, tí Prime Boy bá wọ kóòtù tó bá pa irọ́,
Ẹ wọ́n jẹ́ wọ́n ẹ pé Sokoto kẹ́ńbẹ̀ bí tọmọ ẹran báyìí náà tiẹ̀ lọ́wọ́ wá.
ó dalẹ̀ ni. Yes, ó tó bọ̀dà so ó dalẹ̀ ni, because àwọn tó máa secure Prime Boy, yàtọ̀ sí pé bóyá pé wọ́n gba security kọ́ ifo kan máa gba security fún Prime Boy, àwọn boys tó wà pẹ̀lú Prime Boy lọ́jọ́ yẹn, wọ́n ti tó ní security. Yes, wọ́n ti tó ní security.
Àwọn ẹrúkú.
But spending, because ìrí àwọn eruku tó wà lẹ́yìn ẹ̀ lásán, wọ́n ti tó. Òdodo ọmọ sọ fún ijó tó wá ka mọ́lé gan, ká yọwọ́ pé ilé tó lọ ka mọ́ as a year tó tún wà lé, because ó ń tijú yẹ, kò dẹ̀ fẹ́ kí nǹkan ṣẹlẹ̀ sí àwọn parent ẹ̀, sáwọn ẹbí ẹ̀. Òun ni opportunity tó rí lọ́jọ́ yẹn, because tó bá jẹ́ wípé ilé ara tiẹ̀ gangan wọ́n ti lọ ká mọ́ mi ẹ sà, nǹkan tá a sọ ẹ̀kọ́ rárá sọ, nǹkan wà bàjẹ́ gan, because àwọn tiẹ̀ náà máa jáde, nǹkan tó máa ṣẹlẹ̀ ló máa ṣẹlẹ̀. Tó ti ìgboro lòun, but Spending ọmọ bọ̀tá ni. Ní rírí tí mo rí yẹn, ọmọ bọ̀tá ni, ẹ̀rù á máa bà á. The only thing tó máa kọ̀ sọ wípé kọ́ ṣe táàmù tí táàmù ṣì wà, kọ́ wá security tó tight fún ọmọ yẹn, kọ́ dúró tọmọ yẹn, kọ́ wá security tó tight fún un. Tó bá wá security tó tight fún un, tó bá ti wá dé kóòtù tó tún wá lọ pa irọ́, definitely nǹkan tó wà mọ́jẹ̀ láti ṣe òun ló ṣe yẹn.
Àwa mọ̀ nǹkan tá a máa rò. Ok, àwa mọ̀
So àwa mọ nǹkan tá a fẹ́, yes, àwa mọ ibi tá a fẹ́ dorí ẹjọ́ kan.
nǹkan tá a fẹ́ sọ bẹ́ẹ̀ yẹn.
Kò bẹ́ẹ̀ ni. So nǹkan tó fẹ́ sọ ojú yẹn lọ sà.
Good idea ni, idea gidi lẹ mú wa. Idea gidi.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ẹ ṣe.
Ẹ ṣé gan ni, Mr. Seun. Àyè gbẹ̀gbẹ̀ ṣe mọ̀ pé níbi tí gbogbo wa bá ti ń tàkùtọ̀ ẹ̀yà aláwẹ̀ àti sójú òpó lẹ̀ fún yín báyìí o.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Ṣe pé à ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ tí ẹ̀gbọ́n ará ní South Africa sọ pé òun náà ni ẹ̀gbọ́n náà tún sọ ní sí pé
Tí wọ́n sọ lẹ́ẹ̀kan làwọn náà sọ ń sìn sọ adẹ̀ pé ọ̀rọ̀ oníkálukú àtàláwẹ̀ àtẹni tí ó gbàwẹ̀, a lè máa mix ẹ̀ papọ̀ sí kí gbogbo ẹ̀ máa kó máa wọnú ara wọn.
bẹ́ẹ̀
Oníkálukú sọ opinion ẹ̀ jáde.
bẹ́ẹ̀
Nfa ibi tọ́rọ̀ lédè gan, ẹni tí ó tiẹ̀ gba owó àwẹ̀ gan náà máa sọ opinion ẹ̀ lórí ọ̀rọ̀ tó wà lẹ̀. Hello.
Ah, màá sọ opinion mi lórí ọ̀rọ̀ yìí, ó ní agbára.
Tọba dẹ̀ ti sọ́tọ̀ kò sówó mọ́ o.
Ah, ẹ jẹ́ kó wá ọ̀rẹ́ yín àtàtà ni o, àtàwọn mo ti wà pẹ̀lú yín o.
Tani tani níwájú tani àti tani àti látún ni?
Salaam alaikum sir. Tàpétò sá o.
ìwọ ta ni wájú ta ni?
Ta ló ń sọ̀rọ̀?
Rajudeen Saheed ní sá o.
Saheed wo?
Saheed ọ̀rẹ́ yín náà ní sá.
Mi ọ̀nà ẹ̀ tó ń jẹ́ Saheed o. Saheed kan tí mo mọ̀, Saheed oníṣèkìn ni.
Saheed oníṣíkìn náà ni ọmọ yín dáadáa.
Ṣé bó jẹ ṣíkì lánàá?
Ah, mo jẹ ṣíkìn lánàá o, mo ní ṣíkìn lánàá.
Bó tiẹ̀ parọ́ yẹn, ṣíkì mi tó ti ń dúró díẹ̀ lẹ́nu.
Ọlọ́run ṣe o.
Ẹjẹ́ ẹjẹ́ wá lórí ọ̀fẹ́ yẹn, ìwọ náà tiẹ̀ sọ̀rọ̀ sí ọ̀rọ̀ tó wà nílẹ̀, ọ̀rọ̀ tá a tiẹ̀ ti ń bá bọ̀ látàárọ̀ gan.
Ṣé bí ọ̀rọ̀ tí Mr. ṣe wọ́n sọ gbẹ̀yìn yẹn, mo support idea wọn yẹn. Wípé kí wọ́n wá security fún Spending. Torí pé wẹ́rẹ́ bẹ́ẹ̀ sọ, ẹrú ikú ńlá ní Prime Boy fún ara ẹ̀. Wọ́n máa òun fún ẹ tó jára ẹ tó jára ẹ gbé.
Kànáńkórí ni. Ok.
Ṣùgbọ́n bí irú Spending tó bá rí security, full security, pé any angle tó bá ń lọ, protection wà fún ẹ. So a ní boldness láti sọ̀rọ̀. Torí pé tí wọ́n bá fẹ́ sóòótọ́ gbọ́ngbà míì, téèyàn bá ń wo ọ̀kan kó jẹ́ ojú ẹrú púpọ̀ lèèyàn kó mọ̀ pé tó bá sọ kankan bẹ́ẹ̀ ṣé mo yẹ èèyàn tí mo fi ṣe léṣe ń gbòòrò, ọ̀rọ̀ máa jẹrà mọ́kù ẹ̀ ni. Ṣùgbọ́n tóun náà bá ní security tó wà lọ́ọ̀kan fún pé máa wí lọ, kò sí nǹkan kan wà lẹ́yìn ẹ̀, ọkàn máa balẹ̀ pé tó lè mú jàrà wá fóun, òun máa sọ̀rọ̀.
Ok.
Ìgbà tèmi náà rí sí bẹ́ẹ̀ náà nìyẹn.
Pé so ọ̀rọ̀ security tí wọ́n sọ yẹn ó ṣe pàtàkì.
Ó ṣe pàtàkì sá o. Torí pé tó bá ti lè sọ̀rọ̀ ń sìn, wọ́n máa sọ wípé o ṣáà ti sọ, ṣùgbọ́n ìwọ gan fún ara ẹ̀ ò ní lòṣẹ̀ ní ìrọ̀rùn.
Òótọ́ ni.
So Saheed oníṣègùn àjẹpọ̀ adúpẹ́ lọ́wọ́ ọlọ́ ìyókù dọ́là bí.
Ah, kẹ́mẹ́ kó dọ̀la o.
Ṣọ́ọ̀tù láwà òkè.
Ah, ọtún náà wà òkè ní ìgangan ló wà òkè dáadáa jù.
Ó pè ní kálú àbí?
Ó pè náà ní sá o.
Ó pè digital. Ok, ọ̀ya, account number.
70
70
38
38
18
18
76.
76.
66.
Saheed oníṣíkì ó lóun jẹ chicken lánàá, inú òun dùn. Wá jẹ́ ká lo orí ọ̀fẹ́ yẹn ká fi dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn tí wọ́n ní ká máa pín owó yẹn fún yín. A fi yẹn dúpẹ́ lọ́wọ́ Alájà Abibat.
Adúpẹ́ lọ́wọ́ wọn.
A dúpẹ́ lọ́wọ́ pé wọ́n ṣe.
Alájà Abibat, ẹ ṣé, ojú mi tì.
A dúpẹ́ lọ́wọ́ Alájà Sidi.
Alájà sì ní àdúpẹ́ lọ́wọ́ wọn.
Alájà Sidi, a dúpẹ́ lọ́wọ́ yín. Àwa dúpẹ́ lọ́wọ́ Mrs Fúnmi, Christian làwọn bẹ̀ tí wọ́n làwọn support Mrs Fúnmi, a dúpẹ́ lọ́wọ́ wọn. Àwa dúpẹ́ lọ́wọ́ Alájà Dáúdù ìpè wọn ṣe gan-an àkó àdúró tì.
Adúpẹ́ o, adúpẹ́.
A dúpẹ́ lọ́wọ́ Alhaji Musiliu Akínsànyà MC Olúọmọ, ọdọọdún bá ṣe jọ máa ṣe ní MC Olúọmọ, a dúpẹ́ lọ́wọ́ wọn.
Bẹ́ẹ̀ni.
A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Prince Ọlámilékan Olówù tí wọ́n jẹ́ aláṣẹ àtolùdarí iléeṣẹ́ OEA.
Apps.
Wọ́n ṣe gan ni. Bẹ́ẹ̀ la dúpẹ́ lọ́wọ́ Alhaji Abana Ọláṣíù ìpè wọ́n ṣe gan o, wọ́n kó ìfẹ́ wọn kó àdúró sí àti gbogbo àwọn èèyàn míì tó pé wọ́n tiẹ̀ ní ká mọ̀ dákọ̀ àwọn pé.
Adúpẹ́ lọ́wọ́ gbogbo wọn. Àwọn Àwọn ẹ̀tọ́ lọ mọ̀ ni.
Àmọ̀ pé báwọn Yorùbá mọ̀ wọ́n. Báwọn Yorùbá mọ̀ wọ́n, Ọlọ́run mọ̀ wọ́n. Bí Saheed oníṣẹ́kí Yorùbá mọ̀ wọ́n, Ọlọ́run mọ̀ wọ́n. Saheed máa wojú àláti táláti bá ti wọlé, kò gbọ́dọ̀ jábọ́, kò gbọ́dọ̀ kanlẹ̀, ṣó mọ̀ bẹ́ẹ̀ ṣá?
Ah, kò wúlò jábọ̀ o.
Tó bá jábọ́.
Ah, ó tán nù.
Kò dẹ̀ gbọ́dọ̀.
Tán lágbára Ọlọ́run.
Ó méjèèjì lẹ́nu ká máa pèsè.
Ẹ bá dà wọn lóhùn. So Saheed máa wo àláti yẹn tí ó bá ti wọlé ká lè tẹ̀wájú lórí ètò.
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fà kíkì o. Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fà kíkì o. Ètò alálùbáríkà àti oníkejì o.
Ó pè yín ò dẹ̀ kí n pẹ́ báyìí, kí ló dé tó fi pẹ́?
Ah, Ọlọ́run ṣé o, ó ti wọlé sà.
Ó ti wọlé Iléṣà, ṣé Iléṣà ló wà lẹ́ni ni?
Ah, ó ti wọlé sà ni mo sọ o.
Ok, èló ló wọlé?
Ẹ ṣe, ₦5,000 ní.
5,000 náà tó 5K kan náà tó wọlé lánàá.
Ọlọ́run bá sọ gbogbo àwọn alájà àbíbá, alájà sídìí mi, súnmi dáwúdù, Mr Sale, MC Olú ọmọ Bísọ́lá mi lẹ́kọ̀ọ́ àbànálà ṣíwà tí wọ́n táwọn orúkọ wọn làbà sọ lẹ́sàn lórí.
Àmì, àmì Ọlọ́run.
Ẹ ṣe gan sa o.
Ó yá Saheed, fònà lọ sódì kejì, gbálẹ̀ alámàlà lọ́kọ̀ lọ jẹ síkí àtàmàlà.
Ó ti ẹ̀dá tó dára bèrè káwọn náà dá sí fún àkùnbí àwọn fún
Ìyẹn ò ní jẹ́ pé a kàn ń jẹ síkì lásán. Hello, wàhálà sàlám, orúkọ yín jẹ́ pé wá.
Zaka mi náà ní o láti Ìbàdàn.
Iṣẹ́ àkàmì lọ́la. Ok, kí ni nǹkan tá à ń bá lọ lórí ètò gan tẹ̀tẹ̀ ẹ̀gbọ́n tá à ń bá lọ lórí ètò gan?
Ọ̀rọ̀ tó ń fi sọ òótọ́ fún àǹfààní ara rẹ̀.
Ok, kí wàá ní nǹkan tẹ́ ẹ lè sọ gan kẹ́hìn tiẹ̀ kọ́kọ́ dá sétò náà kó tó di pé ẹ tiẹ̀ máa wá lọ transfer? Kí ni kí lẹ lè sọ sí ọ̀rọ̀ tá a ti ń sọ bọ̀ látẹ̀kan yìí?
Nǹkan tí mo lè sọ náà ni pé kẹ́ ẹ wá security fún Spending torí láti lè sọ òótọ́ ẹnu ẹ̀, kẹ́rù má máa bà á pé tóun bá sọ ṣé wọ́n nípa ẹ̀mí náà ní kókó òun. Pé security ọkàn wọn lè balẹ̀ láti lè sòótọ́ ọ̀rọ̀.
Ẹ̀yin náà support ọ̀rọ̀ security yẹn?
Isiaq Amina Abike.
Bẹ́ẹ̀ ni, mo support.
Kí lẹ porúkọ yín?
Isiaq Amina Abike.
Kí lẹ porúkọ yín?
Káàkiri àmì náà.
Báńkì wo lẹ pẹ̀lú yẹn náà?
Sì ni mò ń lò sà.
Ẹ
Bank.
Kí lẹ pé? A máa gbọ́ yìí lákàn gbọ́ yìí.
GT Bank.
Ah, ẹ má jẹ́ ó lọ pẹ́ jù o, ẹ má jẹ́ kó lọ pẹ́ o, because ẹ̀yin tó bá jẹ́ pé ẹ̀yin ní last caller, kò bá tiẹ̀ ṣe better. Ó yẹ pàkà nọ́mbà.
04.
04.
49.
Kí lẹ pé?
49.
49.
58.
58.
7.
Kí lẹ pé?
7 6.
67.
53.
53.
Sà.
Ok, Isiaq Aminat Abike.
Bẹ́ẹ̀ni sà.
Ok. Ẹ máa wojú àláti yẹn gbọ́dọ̀ ìtì wọlé o.
Ó máa wọlé lágbára Ọlọ́run.
Ẹ má Ẹ lọ wọnú app, ẹ lọ wọnú app yẹn.
Máa wọnú áàpù sí.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá. Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o. Ètò alálùbáríkà àti oníkejì o. Àràgbá yàmúyàmú.
Ṣé ẹ tún wọnú app yẹn àbí?
Bẹ́ẹ̀ni sà, mo inú ẹ̀ náà ni mo wà.
Ọyẹ ìjókòó sínú ẹ ká kí owó yẹn kó fi wọlé kẹ̀lẹ́ ẹ pẹ́ tí rí.
Ok sà.
Ẹ gbọ́dọ̀ pè wá pẹ́ tí rí.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Ètò alálùbáríkà àti oníkejì o.
Ẹ a máa dúró, a máa dúró yẹn wà wọlé, a máa dúró.
Irú àwọn GT báyìí kó máa last.
Bẹ́ẹ̀ ni, lọ́wọ́ díẹ̀ ni.
Àwọn kan tí máa kanra báyìí pé kó ní GT kúrò lórí láì fáwọn.
Mo ti rí sà.
Ẹ ti rí.
52 ló wà ń bẹ̀ sà.
5,200 àbí?
Sà, ẹ ṣé sà, jazakumullah.
Ẹ rí 200 tó wà lórí ẹ̀ yẹn.
Bẹ́ẹ̀ni sà.
Ẹ fi sanwó fíṣẹ̀ bíìlì láì mọ́ṣáláṣí àdúgbò yín ni o.
Ṣé sà, jazakumullah.
Wọ́n bá ti sanwó fíṣẹ̀ bíìlì láì, ẹ̀yin náà yà fún 200 owó fíṣẹ̀ bíìlì láì.
Naam, Assalamu alaikum warahmatullahi wabarakatuh.
Aleykum salam, orúkọ yín bẹ́ẹ̀ tí ń pè wá.
Yemi Salaudeen.
Yẹmí Salaudeen.
Yẹmí Salaudeen.
Naam.
Orúkọ yẹn tuntun. Ṣé ẹ ti gbẹ̀bùn lórí ètò ṣá?
Ah, this is my first time. Oh, first time tí máa pè wọlé lílé.
Orúkọ yẹn tuntun, Yẹmí Salaudeen.
Yes.
Yẹmí Salau.
Ó tuntun.
Orúkọ yẹn tuntun.
Ó tuntun.
Náà kí lẹ gbọ́ tá a ti ń bá bọ̀ lórí ètò látẹ̀kan?
Ah, ibi tí mo ti wọ program, so ibi tí mi mọ ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ ayé bọ̀bọ̀ àbí kọ̀ọ̀kan lẹ́ ń pè wọ́n. So tí wọ́n ti ń sọ̀rọ̀ wípé kí Spending rántí wípé ìfẹ́ tí àwọn èèyàn ní sí Mohbad òun ni wọ́n fà á tí wọ́n fi ń dá owó fún un. Kì í ṣe pé bóyá ìtorí ti ẹnìkan làwọn èèyàn kọ́ ṣe ń.
Ìyẹn sakafa ni o. Ó sakafa ni.
Assalamu alaikum warahmatullahi wabarakatuh.
Ayé sọ ìgbé tí sáré pín káfà.
Orúkọ mi ni Abdulsamad Buwọ́sí láti Ìbàdàn.
Àwọn èèyàn yìí bọ̀ bọ̀ jù.
Ẹ̀yin Ìbàdàn yìí.
Abdulkẹ́ pé.
Hello sir. Abdulsamad Buwọ́sí Ìbàdàn.
Abdulsamad Abdulrafiu.
Láti Ìbàdàn.
Ẹ bá ti ní Sàmọ́dù. Ìyá Sàmọ́dù alámọ̀lá New Town. Sàmọ́dù làwọn ọmọ àwọn ọmọ yẹn sí. Ok. Ó yẹ sọ nǹkan tí ẹ rí sí ètò tá à ń bá bọ̀ látẹ̀kàn. Kí ni nǹkan tẹ̀yìn rí sí lójú ní apá ọ̀dọ̀ yìí? Hello. Hello. Reconnecting. Báyìí ó parí nẹ́tíwọ̀kì ọ̀dọ̀ tí wọ́n ò dáa. Ẹja gbé pẹ̀lú mi gbà yẹn.
Nẹ́tíwọ̀kì ó sì já ti Yẹmí Salaudeen.
Ah, ìta bá ṣe tí ìbá ṣe ni ó gbà lóòótọ́ o.
Àwọn èèyàn tó lórí ìlà.
Hello. Hello.
Àlékún ẹ̀kúrọ̀ lẹ́.
Wa aleykum salam. Orúkọ yìí àti ibi tí ẹ ti ń pè wá.
Ọ̀rẹ́ yìí ni sà láti Kánò, Ahmad Abdullahi ni.
Ahmad Abdullahi láti Kano.
Ee, ọmọ yìí ni.
Ṣé kò ṣe ilẹ̀ máa sòwò fún?
Èmi kọ́, èmi kọ́, èmi ni ẹni kí n kọ́ ilé Hausa ń jò ní.
Tẹ́ ẹ kọ́ aláwùsá.
Bẹ́ẹ̀ ni.
Mi ìrántí aláwùsá tẹ́ ẹ kọ́ ẹ mọ́, mi ti gbàgbé o. Mo ti gbàgbé aláwùsá tẹ́ ẹ kọ́ wa.
Ọjọ́ bí ọjọ́ rí.
Ọjọ́ mi ọjọ́ rí. Ọ̀yá, kí ni nǹkan tí ẹ rí sí ọ̀rọ̀ tí à ń bá bọ̀ lórí ètò tá a gbé wálé ni?
N tí mo rí bẹ́ẹ̀ tó bí ọ̀nà mẹ́ta. Torí tí mo kọ́ bẹ́ẹ̀ ní sí nǹkan bí mẹ́ta ni. Àkọ́kọ́, wọ́n ṣàlàyé fún wa nípa tí ń lọ lórí ọ̀rọ̀ spending yẹn. So àwọn èèyàn sì sọ view títí wọn. Ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀ lẹ́ẹ̀kejì jáde pé tọ̀, ó dà pé ó fẹ́ máa wáìnì àwọn èèyàn ni, kò sì mọ̀ ipá àwọn kan ti ṣerú ẹ̀ rí tẹ́lẹ̀, bí àwọn ìyá Mohbad, ọ̀tọ̀ ní tọ́tọ́ sí pépà, ọ̀tọ̀ ní tọ́tọ́ ń padà sọ. Ọgbọ́n kejì tí mo tó jẹ́lẹ̀ kẹta tí mo wá rí kọ́ńbẹ̀ ni pé ẹnìkan náà padà tó wá pẹ̀tà nítọ̀, ẹ má jẹ́ ká tún wò báwọn, ẹ jẹ́ ká wò ní dimension mi tí a dẹ̀ sure pé kì í ṣe pé he is talking under duress, pé bóyá ṣe pé wọ́n threaten ẹni àbí nǹkan kan báyẹn. So ibẹ̀ làwọn èèyàn ti ń fipò lókun pé tọ̀, èyí tó bá sà jẹ́ bẹ̀ dé. Àmọ́ èyí tó ṣọ́ọ̀jù tí ó gbajúmọ̀ ní gbogbo ọ̀rọ̀ yẹn ni pé ń wáìnì àwọn èèyàn ni, pé sí àwẹ̀ òun nìkan ni wọ́n á ń gbàwẹ̀ ni tí ó jẹ́ pé àwẹ̀ wa ń yí i lọ́wọ́. Ẹbí bẹ́ẹ̀ náà ṣe àwọn ìpínlẹ̀ ń gbàwẹ̀ lẹ́yìn sáré látàárọ̀ yìí ó ṣe ájóhun tó
Ok, ẹ ti gbìyànjú. Kí lè fẹ́ fi ṣírò ọ̀rẹ́ náà?
Ah, pé Kánò bíi lẹ́yìn àkàrà tó máa ń jẹ mọ́sà pẹ̀lú àwọn ọbẹ̀ yẹn, ẹ̀pẹ́ mọ́sà lọ́bẹ̀rẹ̀ ní ilẹ̀ Haúsá ń bì.
Ok, mọ́sà tó lọ́bẹ̀.
Ee.
Ó lọ́bẹ̀ bá a ṣe máa ń fi ọbẹ̀ sórí àmàlà.
Àná lọ́bẹ̀ tí ọbẹ̀ tí ẹ yàtọ̀ síta alámàlà déhùn. Haúsá bíi láti mọ̀.
Ẹ̀yin lẹ́dún jẹ tó dààmú nìyẹn. Báǹkì wo ni ká lò?
Bí náà díẹ̀ ká mọ̀ jẹ́ kúdà ní sà.
Kúdà, ayé ìgbègbè ṣe rántí.
Kúdà.
Ẹ̀yin lẹ́ lo kúdà lọ́jọ́ yẹn.
Bẹ́ẹ̀ni.
Èmi náà lè.
Kúdà náà dàbí microfinance bank ni. Ok, Kúdà Microfinance Bank. Ok, ó yẹ fún alága nọ́mbà yẹn.
20.
20.
44.
44.
5.
Kílẹ̀ pé?
85.
85.
52.
52.
71.
71. Kúdà, Salawudeen Abdullahi Ahmadu.
Bẹ́ẹ̀ ni sà, ọmọ yín nù.
Haúsá jẹ́ mi wà rántí wọn o, ṣe kìíní o.
Tábàtà tó tí bá tún pè ọ́ lọ́la, ẹ̀ ń sọ Haúsá ń gbà o.
Ok, kí ẹ lọ ẹ yà lọ gbé, ẹ lọ gbé dictionary àwọn Haúsá jáde ni.
Haúsá ò sí lẹ̀.
Ok, àwọn ètò ìfẹ́ gbóra, Haúsá ò sílẹ̀.
Òrùn mú púpọ̀ lórí ní Kánò. Àrùn yẹn mú o.
Ẹ yẹ ojú, ẹ máa wojú àláti.
Ok sà.
Kúdà tó bá ti wọlé kẹjẹ àmọ́.
Ó ti wọlé sà.
Ó ti wọlé, ìlú ló wà mẹ́.
5,200.
200 orí ẹ̀yẹn, owó fíṣẹ̀ bíi láì mọ́sálásí ẹ bá lọ fi san o.
Ok, tọ̀, kò sí wàhálà.
Àwọn bá ti ń gbégbá fíṣẹ̀ bíi láì, ẹ̀tún lọ́wọ́ sí mọ́sálásí àdúgbò yín pé ẹ̀tún jẹ́ ó kan lórí ètò pé owó fíṣẹ̀ bíi láì bẹ̀rẹ̀ fún wọn yẹn o.
Kò sí wàhálà sà, ọ̀dà ẹ ti fẹ́ náà ní orí inshallah.
200 ní kẹ́ẹ̀dẹ̀ fún wọn o, ẹ má yọ kúrò mẹ́ o.
Kò sí wàhálà, kò sí àmọ́ promise.
Àtúnṣe fún fíṣẹ̀ bíi láì àdúgbò kọ̀ọ̀kan sí ni o.
Ok, kò sí
Bẹ́ẹ̀ ṣe ń jẹ́ ẹ lọ́mọ fowó, ẹ tún lọ́mọ fowó àdúrà sílẹ̀ ní òkè mọ́sálásí pa igbá ọ̀rẹ́ yẹn.
Kò sí wàhálà bàbá wàhálà, inshallah.
Ọyẹ tètè lọ jàbára yín, àbọ̀là àti kúdà.
Mọ́sà ní sà, mọ́sà ní.
Mọ́sà ó dáa. Hello.
Assalamu alaikum.
Wa alaikum salam.
Hello sir. Yes sir. Rọ́díà Ismail láti Ìbẹ̀jú Lẹ́kì ni o.
Rọ́díà.
Yes sir.
Rọ́díà Ismail.
Bẹ́ẹ̀ni sir.
Láti
Bẹ́ẹ̀ni.
Ìbẹ̀jú Lẹ́kì.
Bẹ́ẹ̀ni sir.
Ok, ọ̀nà àdúgbò àwọn Mohbad nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Kí lẹ gbọ́ tá à ń sọ lórí ètò látẹ̀ kan gan?
Àwọn ọmọ ẹ̀sẹ̀ jẹ́ rédíò ìgbà táwọn èèyàn pè tẹ́ sọ pé ìtẹ́yìn àwọn ẹ̀ wà gan ti ní kókó báyìí. Mi ì mọ̀ pé ẹ ti bẹ̀rẹ̀ fúgàmù gan lórí rédíò.
Kí lẹ wá gbọ́?
Kí lẹ gbọ́?
Pè wọlé tó fi ní pé àwọn alẹ́ àwọn bọ́ wà bá wọn ò tí wọ́n mi fi ní pé wọ́n ò ṣe sùúrù náà ni.
Kí ń bọ̀. Ok, ẹ ti gbọ́ náà nìyẹn. Tẹ gbọ́ bẹ́ẹ̀ náà nìyẹn, tẹ gbọ́ bẹ́ẹ̀ náà lè ti sọ yẹn.
Mo ṣe bẹ́ẹ̀ fẹ́ sọ pé ẹ̀ gbọ́n kankan rárá.
Mo gbọ́ nǹkan tí mọ́mí yẹn fi ní àwọn aláwo ṣe sùúrù fáwọn náà ni.
Ẹ dẹ̀gbà láti ṣe sùúrù.
Àgbà àgbà ọ̀ àgbà ṣe sùúrù náà ni.
Àǹtí Rọ́díà láti Ìbẹ́jù.
Bẹ́ẹ̀ ni sà.
Kí lẹ fẹ́ fi sínú ọ̀rọ̀ lẹ́yìn?
Ó wù mí kí n jẹ jollof rice àti chicken.
Ẹ fẹ́ jẹ mọ́sà?
Mi mọ mọ́sà ṣe.
Ok, ẹ mọ mọ́sà sí.
Mo fẹ́ jẹ jollof rice àti chicken àti drinks tuntun.
Drinks tútù, ṣé ọ̀rọ̀ bọ̀ ní àbí kékeré tó portable?
Ọ̀rọ̀ bọ̀.
Ẹ dẹ̀ máa lè mú tán.
Àmì àtọkọ mi lájọ máa mú.
Ẹ̀yin àtọkọ sọkọ yín wà mẹ́yìn.
Àwọn wọn wà bí báyìí wọ́n wà.
Ọyẹ ẹgbẹ́ fún fọkọ yín. Ìdí tó bá fi ajẹ́ pé fẹ́ mu ẹ ló àfà.
Ẹ rẹ sà.
Ìyàwó yín lẹ fẹ́ jọ jẹ jollof rice ní ìṣìnú rọ̀lẹ́ yìí.
Bẹ́ẹ̀ni.
Wọ́n lè bá fẹ́ mu mineral ọ̀rọ̀ bọ̀.
Bẹ́ẹ̀ni, kó ba lè tọ́ mi.
Kó bá lè tó yín, ṣé ọ̀rọ̀ bọ̀ ẹyọ kan lẹ máa pín ní àbẹ́ máa ra ẹyọ kọ̀ọ̀kan lọ́tọ̀ọ̀tọ̀?
Ara àwọn ọ̀rọ̀ ńlá ni, ẹyọkan ẹyọkan máa tọ́ méjì.
Ó máa tó. Ọmọ yín náà tó ń sọ̀rọ̀ mẹ́yẹn.
Bẹ́ẹ̀ni.
Kí ló náà?
Sọmọ yín ni, kí lórúkọ ẹ̀?
Ayú.
Ó tọ́dún mélòó?
Yóò ṣe pé 9 months ni.
9 months, kò lè tí máa sọ̀rọ̀, ṣùgbọ́n sẹ́yìn tí ń fata sí lẹ́nu.
Àwọn ó ti ń jẹ, àwọn ó ti ń jẹ, kò sí tí ò ní jẹ.
Kò sí tí ò kú.
Àjọjẹ náà ni.
Ẹ̀ tó jọ jẹ́ náà ni. Báńkì wo lẹ̀ ń lò?
Ó pè, ó pè.
Ah, ọkọ àti ìyàwó fẹ́ jẹ jollof rice, wọ́n tún fẹ́ mu mineral rọ̀bọ̀.
Ẹlẹ́rìí dòdò.
Ẹlẹ́rìí dòdò ńlá. Ó yẹ pàkà nọ́mbà yẹn.
70 62.
70 62.
50 60.
50 60.
11.
Ṣé ẹ ti pè wọlé sórí ètò yìí ṣá?
Ah, mo ti pè wọlé.
Ok, ọkọ ẹ bá ń gbé fòfò àfa padà, rọdíà ọmọbọlá lè sùn báyìí àfà.
Náà
So jollof rice ló sáré ló wù yín jẹ nírọ̀lẹ́ yìí nìkan.
Bẹ́ẹ̀ni.
Afánipara o.
Ṣùgbọ́n ẹ ti
Iná ọmọ gàtí ti kọ́kọ́ jẹ jollof rice.
Inú ọmọ ti dùn fún máa jẹ jollof. Ok, ẹ jẹ́ á try kankan. Ẹ máa wojú àláti yẹn náà. Ẹ jẹ́ kọ́kọ́ wo ìtẹ́ bá rí ìbẹ̀rẹ̀ làwọn tí máa wá òbí tá a ti máa.
Bóyá ọ̀rọ̀ bóyá máa pé méjì.
Àtàfà àti ẹlẹ́àtọmọ, ẹ sábà máa wò ẹ̀rọ máa ṣáà dára sálàm sílẹ̀.
Ọ̀rọ̀ bóyá gbọ́dọ̀ pé méjì.
Allahu Akbar, 12,000, jazakumullahu khairan, ẹ ṣé gan ni sá o.
12,000 ló wà ń bẹ̀.
Ah, bẹ́ẹ̀ ni sá.
Ẹ bá gbé fàáfà.
Ah, ní ọmọ gánà ọgbọ́n gánà.
Ẹ gbé fàáfà, ẹ gbé fàáfà.
Salamu alaikum.
Wàhálì sàlám àfà tó tẹ́ lọ́rùn 12,000.
Àbẹ àwọn máa lè jẹ àtọ̀ Ọlọ́run. Alhamdulillah.
Ẹ fọmọ látàjẹ o.
Á ti fún àwọn alẹ́ kan jẹ.
Ẹ tún fáwọn ará ilé jẹ.
Àbí tó yẹ owó ilé ẹgbẹ́ òṣìṣẹ́ sọ́dọ̀kà ń bẹ.
Ẹ gbọ́dọ̀ ṣe sádàkà ń bẹ̀. Ẹ fata sọmọ lẹ́nu o, ẹ fata sọmọ lẹ́nu o, ẹ bá ń tọ́ ata sí lẹ́nu o.
Kábẹ́ mọ̀ ọ̀rọ̀ bọ̀ tó tó yìí.
Ọ̀rọ̀ bọ̀ yẹn, ẹ wá múlẹ̀ ẹ̀kọ̀ọ̀kan ni, ẹ má mọ̀, ẹ má pè é yọkan o, ẹ múlẹ̀ ẹ̀kọ̀ọ̀kan ni o. Ṣẹ̀gbọ́n kó kálukú gbé tébù tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ kẹ́ ẹ máa wúra yín lọ́ọ̀kan. Ẹ ṣeun, ọ yẹ lọ sínú, ẹ lọ sínú.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì.
Tó
Àyè ti dé.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Ètò alálùbáríkà àti oníkejì o. Àràgbá yàmúyàmú. Ètò alálùbáríkà.
Ọ̀rẹ́ sàlámà fìlà ẹ̀ orúkọ yín?
Orúkọ mi ni Abubakar Timisi láti Ìbàdàn sá.
Abubakar Tirimisiyu.
Ó ti ó náà ni.
Bẹ́ẹ̀ ni sá, láti Ìbàdàn.
Ẹ tí wọ́n wọlé sórí ètò àbí?
Bẹ́ẹ̀ ni sá, mo
Kí lẹ gbọ́ lórí ètò lẹ́nìí? Kí lẹ lè bá wa sọ sí ètò tá a ṣe lẹ́nìí?
Gbọ́ nípa ọdún nípa tí wọ́n sọ nípa spending wọ́n tí a Mohbad tó sọ̀rọ̀ pé spending tí mo sọ pé ẹ níbi ikú ọmọ òun gbẹ ẹgbẹ́ ó náà òun máa gán bẹ́ẹ̀. Bọ̀tọ̀ làwọn kò yẹ kó rí bẹ́ẹ̀ torí spending ó yẹ kó wà lára àwọn tó yẹ kó tó pé ó yẹ kó máa dà láàmú.
Mo ń bọ̀, ẹ farabalẹ̀. Ariwo pọ̀, ariwo tiẹ̀ pọ̀ mi tẹ̀ wá yẹn gan, ariwo òjà gbọ́ yín dáadáa.
Ẹ mo wà ní mọ́tò ni mo tí kò lè pé mo lọ lé ni mo.
Ok, ẹ ti kú lè ké wà dẹ̀ fẹ́ já ikú lórí ìlà o. Ok, kí lẹ sọ pé ẹ gbọ́ lẹ́nìí gẹ́gẹ́? Farabalẹ̀ tó sọ fún mi.
Mo ní mo gbọ́ nípa ọ̀rọ̀ spending tí Mohbad tó ṣépè pé spending ń gbé olóhùn mọ́ kẹ́ nípa kú ọmọ òun.
Ah, kí lẹ̀ kó kọ yín?
Abubakar Tirimizi.
Ẹ gbọ́ ètò lẹ́nìí.
Ah, dáàdi wa, ah, Alhaji, mo wà lórí ètò wa láì.
Ẹ ọkà ọyẹ, ẹsọ nǹkan bí ìtẹ́ gbọ́, ẹsọ nǹkan bí ìtẹ́ gbọ́.
Mo gbọ́ nípa nígbà tẹ́lẹ̀ tí a pè wọlé, tí wọ́n bẹ̀rẹ̀ sí tí wọ́n ṣépè fún ìyá Mohbad.
Ah.
Bẹ̀rẹ̀ dání pé à.
Ètò
Tí àyìn pé òun máa dá tí àyìn pé òun sanwó, pé ń gbé òun ń gbé àwọn máa sanwó torí ìdílé pé àyìn sí Nàìjíríà, torí pé òun bá ti wà lórí ètò yìí, ń gbé òun ń gbé kò tí òun dàda tó òun kò dá sí tó.
Irọ́, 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 ẹ dàbí ẹ jẹ́ ń já yín. Ẹ mo ti já wọn. Ẹ wọ́n sí irọ́, kò sẹ́ni tó lòun fowó ṣètò.
Yálà àkọ́kọ́ o, kò sẹ́ni tó sẹ́pọ̀ fowó
Mo ti já àfa.
Kò sẹ́ni tó sẹ́pọ̀ fowó dá sí tó.
Ayé bẹ̀rẹ̀, ó di mélòó?
Ó di mẹ́rin.
Ó di mẹ́rin. Hello, hello.
Hello,
Ọ̀hún sàrà. Ọ̀hún sàrà, orúkọ yín?
Now, Muhammad Aliyu ló pè sà láti ìlú Bariga.
Muhammadu Aliyu láti ìlú Bariga.
Bẹ́ẹ̀ni sà.
Kí ló kọ bàbá Bariga? Ó kọ, ẹ lè sọ kọ bàbá Bariga fún mi.
Bẹ́ẹ̀ni sà, orúkọ bàbá Bariga ni Murtado, Sheikh Murtado Àdìó sà.
Ẹ Muritado Adio, bàbá Bariga. Ṣé ẹ máa ń gba àdúgbò wọn kọjá?
Bẹ́ẹ̀ni, àdúgbò kan náà ni ó fẹ́ súnmọ́ àdúgbò mi ìdájọ́ tí mò ń gbé sà.
Ok.
Tí mò ń gbé sà.
Ok.
Bẹ́ẹ̀ni sà.
Ṣé Muritado bàbá Bariga?
Bẹ́ẹ̀ni sà.
Èèyàn mi dáadáa ni wọ́n, èèyàn mi ni wọ́n. Ọ̀yà, kí lẹ gbọ́ lórí ètò lẹ́nìí?
Mo gbọ́ nípa àwọn tó sọ̀rọ̀ pa ikú Mohbad sà.
Kí làwọn tó sọ?
Wọ́n sọ pé ìyá Mohbad kò sọ ọ̀rọ̀, ànígbà ọ̀rọ̀ ẹ yàtọ̀, nígbà ọ̀rọ̀ tó sọ yàtọ̀ sà.
Ok, yàtọ̀ fún yẹn ńkọ́? Kí lẹ tún gbọ́?
Sọ pé spending, mo gbọ́ ní pé spending àti Prime Boy nígbà àwọn náà sọ̀rọ̀, nígbà wọ́n fi ọ̀rọ̀ pamọ́.
Yàtọ̀ fún yẹn ńkọ́? Ẹ tó sọ nǹkan bí ìtẹ́ gbọ́ tó mo fẹ́ kẹ́ ẹ sọ nǹkan tó yàtọ̀ sí gbogbo tẹ̀ sọ yìí.
Mo gbọ́ pé bàbá Mohbad ní pé orí ọ̀rọ̀ ẹ̀yọ̀ kan ló dúró sí, ní pé kò yí ọ̀rọ̀ tó sọ padà.
Ok, mo ti yọ pọ́ìntì mẹ́ẹ̀. Ọ̀yá, ẹ pé àká nọ́mbà ẹ̀, báńkì wo lẹ́ ń lò?
Ó lè ní mò ń lò sà.
Opay digital, ok.
Bẹ́ẹ̀ni sà.
Àká nọ́mbà ńkọ́?
80.
Eight kílẹ̀ pé?
80.
80.
54.
54.
8054.
Bẹ́ẹ̀ni sà, 34.
34.
51.
51.
05.
05. Muhammed Imam.
Bẹ́ẹ̀ni sà. Ọ̀rọ̀ nìyẹn sà.
Ẹ máa wojú àláti yín o.
Yes sà, mo ń wo sà.
Ẹ má jò kọ́ọ̀tì tẹ fi máa rí àláti o.
Kò gbọ́ sí sà. Yes sà.
À ń retí tẹ bá ti rí àláti kẹ́ jẹ́ ká mọ̀.
Yes sà. Mo ti rí around 5,000 sà, 5,200 sà.
200 yẹn, owó kí la pè é?
Ah, ní ìlàjì àtà first time tí máa kò wọlé ní sà.
First time ní, ok. Owó fíṣẹ̀ bí 200 yẹn, ẹ mú lọ mọ́sálásí. Owó fíṣẹ̀ bí láì tẹ máa dá lálẹ́ nìyẹn.
Ìdí àtàbínú fáwọn èèyàn sà.
Ẹ mọ̀ fìlà dàbí nù, ẹ fi sanwó fíṣẹ̀ bí láì mọ́sálásí.
Ok sà, ok sà.
Ṣé ẹ ti gbọ́?
Ẹ ṣe gan sà.
Owó fíṣẹ̀ bí láì ní o.
Bẹ́ẹ̀ sà, mo gbọ́ sà.
Bí ìgbà tí èèyàn jẹ gbèsè. Ètò tá a ṣe lẹ́nìí, kílẹ̀ lè sọ́n pa ẹ̀? Kílẹ̀ ní sọ̀rọ̀ Mohbad yẹn gan, kílẹ̀ gangan rí sí i?
Ìwádìí mi rí sí ni pé ẹni tí ó ṣẹ̀ṣẹ̀ gbọ̀ngbọ̀ngbọ̀n àti mọ̀ ẹni yẹn gbọ̀ngbọ̀n, nítorí pé àwọn èèyàn sọ̀rọ̀, a lè ní witness tó òótọ́ ti jáde gbọ̀ngbọ̀n, òótọ́ ti ń jáde ṣùgbọ́n ṣì rújú. Ìwádìí mi rí sí yẹn sà.
Ok, ọyẹ lọ sínú, ẹ ti lọ sínú.
Sà, ẹ ti gbọ́ sà, ẹ ti rà.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Ètò àlùbáríkà tí ó ní.
Aleykum salaam.
Kílẹ̀ pé?
Abubakar Tirimisi.
Abdul kílẹ̀ pé?
Abubakar Tirimisi yìí, èmi náà nífẹ̀ẹ́ jálẹ̀ kẹta.
Ẹ mo ti já yín nìyẹn, ẹ̀yẹ́ dọ̀là.
Àgájọ ẹ̀jọ́.
Ẹ má jẹ́ ǹjọ́, ẹ sì lórí ètò alẹ́ máa wà lórí ètò, ẹ gbọ́dọ̀ wà lórí ètò.
Mo wà lórí.
Ẹ sì lórí ètò. Wọ́n sì lórí ètò. Àfáàtìrí, hello.
Sáré kùsà.
Kò ní bẹ́ẹ̀ báyìí gbẹ̀ngbẹ̀.
Five.
Ok, hello, the last caller.
Ismail Fatai ló ń sọ̀rọ̀ láti Ìbàdàn.
Ismail Fatai.
Wa Ìbàdàn àgbèsà kan lè Ìbàdàn rẹ̀.
Kí lẹ mọ̀, kí ni à ń bá bọ̀ lórí ètò láti bàtẹ́ ti darapọ̀ mọ́ wa?
Nípa ọ̀rọ̀ ikú Mohbad yẹn ni sà.
Ok, kí làwọn nǹkan tí a ti ń sọ bọ̀ lénìí lágbàtẹ́ ti darapọ̀ mọ́ wa?
Spectre yẹn sá ní tó bá rí security sà pé n tó wà mind ẹ̀ á lè put ẹ̀ síta. Wọ́n pé bí ọmọ bẹ̀tà ọmọ bẹ̀tà ni ó jẹ́. So ẹ̀rù ń bà láti sọ mind ẹ̀.
Ok, tí wọ́n bá wá bí yín léèrè pé kí lẹ rí sí gbogbo ètò tá a ti ń ṣe látàárọ̀, ìmọ̀ràn wo lẹ lè mú wá lórí gbogbo ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ nípa ikú Mohbad yẹn?
Ìyá Mohbad yẹn náà ni wọ́n ń dá wàhálà lẹ́hún lẹ́nu ẹ̀ ń wíwú tó ń wíwú. Òun ní ń da ogbó orí nǹkan rú.
Ìyá Mohbad ló ń da orí ọ̀rọ̀ rú.
Bẹ́ẹ̀ ni, òun ló jẹ́ kó rójútu sọ̀rọ̀ kìíní, òun náà ní paná sun náà ní tún túná mọ́.
Ok, onítùkùtù ní ìyá Mohbad yẹn àbí?
Òun kúkú tu ni.
Kí lẹ àwọn ẹ̀ka ṣe fún èèyàn bẹ́ẹ̀?
Ó jẹ́ kó pé ó èèyàn bẹ́ẹ̀ lẹ́jọ́ ni.
Kí lẹ gbórúkọ yín?
Ismail Fatai.
Ismail Abdulfatai. Báńkì wo lẹ ń lò?
Ó pè ní sà.
Ṣé ó pè é dẹ̀ máa pè é lẹ́nu ṣá?
Inshallah yóò pè sàlágbá lọ́wọ́ lọ́hùn.
Ó yẹ pàkà nọ́mbà.
Yóò máa 90.
90.
47.
47.
53.
53.
0 3 4 1.
0 3 àti 4 1.
4 1, bẹ́ẹ̀ ni.
Ok. Ẹ máa wọlé àláti yín o.
Wọ́n wò sà. Kò ì débẹ̀, mo ti rí sà.
Ẹ ti rí?
Bẹ́ẹ̀ ni, mo rí two.
Ẹ rí kíni?
5,002.
5,002. 200 orí ẹ̀, ẹ lọ fi sanwó fíṣẹ̀ bíi láì mọ́ṣáláṣí.
Bẹ́ẹ̀ ni, ọ́fíìsì ìbílẹ̀ mọ́ṣáláṣí náà ni mo ń gbọ́ létò látàárọ̀.
Ẹ ti ń gbọ́, ok, ẹ lọ fi sanwó.
Bẹ́ẹ̀ ni, mo ti gbọ́, ẹ ṣe ń gbọ́.
Ẹ má jọ náà ní gbèsè o.
Kò sí wàhálà. Jazakumullahu khairan.
Ẹ ṣeun. Mẹ́fà ló wà bẹ́ẹ̀, ẹ wá já mú ẹ kàn sí.
Tẹ̀bítàrà tójú lùmọ̀.
Ẹ̀yin ni the last caller, the last caller, the last caller.
Orúkọ mi ní Sobuk Suleiman láti Madina sà.
Mọ̀dínà, ṣé ti Maka àbí ti Nàìjíríà?
Ah, Nàìjíríà ni o.
Ṣẹ́yìn kọ́ lẹ sọ pé ẹ lọ́lé kí fọ́dún 7 ń jò ní?
Ah, èmi kọ́, èmi tiẹ̀ ti lòjú máa lọ lé kéńté mi.
Ah, irọ́, ẹ lè fi yẹn jẹ lọ. Torí mo rántí pé ń jọ ẹni ẹ ní ọdún 7 ló ń fi lọ́lé ká wá fún 7,000. Máa ní tó bá jẹ́ pọ́dún 10 ló fi ló máa gbàjú bẹ́ẹ̀ lọ, ẹni ẹ̀yin náà ló máa jẹ́.
Ah, no, ah, èmi lọ, èmi kọ́, èmi lọ, èmi ti lọ lé kéjù máa lọ tèmi.
Ọdún 12 lẹ́yìn ìbára mo ṣe ń wò yìí, àbí?
Ah, mo ti já, mo ti parí máa dùn.
Máa dùn bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ yìí ti yé mi. Wọ́n gbọ́ oní 7,000 jọ yẹn pé ó fọdún 7 lọ lé kí àwa fún seven, àní tó bá yẹ pé 10 ló fi ló máa gbàjú bẹ́ẹ̀ lọ. Wọ́n náà jẹ́ ti lójú bẹ́ẹ̀ ló ń tà wọ́n.
Kì wá sóhun mo gbọ́ tàná, mo gbọ́ tẹ́ ní seven ló bẹ̀rẹ̀ nọ́mbà àwọn ẹlẹ́yìn fún wọn 7,000.
Ẹ nọ́mbà tí wà bẹ́ẹ̀ pẹ̀lú seven. Ah, ọlọ́run jẹ́ ti mú ẹjẹ́ wo tó bẹ́ẹ̀ pẹ̀lú nọ́mbà yín. Kí ló kí nọ́mbà yín, kí ló bẹ̀rẹ̀ nọ́mbà yín?
091.
Ah, ìyẹn tó ju seven lọ.
9 9 9 ló bẹ̀rẹ̀ nọ́mbà.
70 náà ló parí ẹ̀, 10 ní alákọ̀ọ́kọ́, 10 náà lẹ́lẹ́kejì láwa àdìẹ papọ̀.
Àwọn ajé lò.
No, wọ́n ò pé táwa ní káàdì tiwa papọ̀ 10, táwa tún àdì tí méjèèjì tẹ̀ náà papọ̀ 10 ni.
Ọjọ́ ok, àwọn ajé mélòó bẹ́ẹ̀? Àáfà mo lọ ajé lò.
Oníjà. Ẹ wò, ẹ jára gbé.
Ẹ já lórí.
Ẹ já lórí.
Iléyà.
Orí.
Ẹja ara dẹ̀ up pẹ̀lú tó tá a bá bọ̀ sá.
Bẹ́ẹ̀ ni.
Kókó kí nìkan tí a lè ń bò la lè parí ọ̀rọ̀ sí?
Ibi tí màá parí ọ̀rọ̀ tèmi sí ni pé bí ẹ ṣe máa ń sọ pé ìlú gángan ni, ibi tó kọjú sí lọ́dọ̀ ẹnìkan ọ̀tọ̀ ibi tó kọ sáyẹ̀ lómi yẹn ni pé ọ̀rọ̀ tá à ń fà wípé spending táwọn tí àwọn kan accuse ẹ̀ wípé ipò ṣe ní court, ipò stage ẹ̀ ni pé àwẹ̀ tó ń gbà ṣé àwẹ̀ ló wá ń gbó tó fi lè sọ̀rọ̀ ni.
Sílùmí. Ká sì máa ṣèwádìí lọ, ká máa fi ọkàn balẹ̀.
Bẹ́ẹ̀ náà làwọn kan náà sọ wípé security issue tí ó sì fún un, ẹ̀rù ń bà láti sọ̀rọ̀ tó rẹ̀ ní bọ́dẹ̀ ṣe fi ń wé Prime Boy, a rí i pé lóòótọ́ ìyàtọ̀ wà ń bẹ̀.
Security issue ní. Ẹ pé kànáńkórí.
Ìpè ẹ̀rọ pé Prime Boy òun ti dira tiẹ̀ pé láti ilé o, òun ti di àwọn eruku dání.
Kànáńkórí lòun tiẹ̀.
Spending ọlọ́mọ bọ́tà ni. So a rí i pé ààrẹ pàápàá jùlọ náà mo dẹ̀ sọ wípé irú ọ̀rọ̀ báyìí ni pé àtúnfi ń kọ́gbọ́n náà ni, pàápàá jùlọ táwọn màmá wa sọ ní orí first program pé kò sí bí ọmọ ṣe lè ní owó tó, ó yẹ kí control òbí máa wà lórí wọn, ká má jẹ́ kí ọmọ máa control òbí látàrí owó tó ti ní.
Ó yẹ kó bí ẹ ò kápá ẹ̀.
So kò ní jẹ́ káwọn ọmọ ṣìyà sọ́dọ̀ tí ó yẹ kán yà sí, kò dẹ̀ ní jẹ́ káwọn ọmọ ṣìṣe.
Tó ẹ̀yin yẹn wa, a jẹ́ pé bí ó ṣe máa jẹ́ ṣé wáyé lórí gbogbo nǹkan tá a ti ń bá bọ̀ àti gbogbo ètò tá a ti ṣe lénìí. Ẹ má gbàgbé láti drop voice note yín, bóyá ó tún ní nǹkan míì tẹ́ ti gbọ́ níbòmí, ìyẹn gbogbo ẹ̀yin yẹn wá tẹ́ wà lórí rédíò, bóyá ó tiẹ̀ náà nǹkan míì tẹ́ tó ti gbọ́ níbòmí àbí lórí nǹkan tá a ti sọ tẹ́lẹ̀. Ẹ bá wa drop voice note yín fún people's opinion ìyẹn ta lẹ́yìn, torí pé people's opinion ó ṣì máa wáyé. So ẹ̀yin aláwẹ̀, fóònù yẹn kú sí bá a ṣe ń sọ̀rọ̀ lọ.
Àwọn aláwọ̀ ló kó wọn.
The only reason tá a fi lè gbé ni kó jẹ́ pé ẹni tó ń sọ̀rọ̀ lọ ni. Hello.
Afẹ́kùn wọlé lórí ètò nìkan.
Ah, you know, a ti close, ó dọ̀là, ó dọ̀là. Àfi tó àti pé tó ń sọ̀rọ̀ lọ lẹ́ẹ̀kan yẹn, tó àti pé ní ẹni àbágbé.
Ẹni tó ń sọ̀rọ̀ tẹ́lẹ̀, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ẹ jọ yín tẹ̀wá lórí rédíò, ẹ jẹ́ ká stop ẹ̀ bẹ́ẹ̀ yẹn, ẹ jẹ́ ká stop ẹ̀ bẹ́ẹ̀ yẹn. Ìyókù lágbára Ọlọ́run á máa pàdé.
Ẹ pàdé wa lọ́la.
Ẹ dẹ̀ má gbàgbé, ẹ jẹ́ kó mọ yín lára láti máa wá sórí rédíò ní táìmù yẹn, 5, even before 5 Nigeria time lọ́yẹ̀kẹ́ tí wà lórí rédíò before 5 Nigeria time.
Bẹ́ẹ̀ni, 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 bẹ́ẹ̀ni,
Ẹ má gbàgbé, wà very important.
bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni,
So ẹ̀yin yẹn wa, ẹ bá wa drop voice note yín fún people's opinion. Ntẹ́ bá rò, ntẹ́ bá gbọ́, ntẹ́ bá rí àtàwọn nǹkan míì tẹ́ rò pé ó yẹ kẹ́ ẹ sọ fún wa ká gbé fàyè, torí ìròyìn kan tẹ̀ mí lọ́wọ́, wọ́n ní ìyàwó Sanwó-Olú ń bàjá o.
bẹ́ẹ̀ni.
Wọ́n ní ìyàwó Sanwó-Olú ní interest lórí case yìí, ọkọ ò dẹ̀ fi gbogbo ara ní interest.
Ìyàwó governor bá governor jà lórí case Mohbad yìí. Case yẹn tí ó ti ń mature dáadáa ni.
Hello.
Hello, sir. Assalamu alaikum.
Ọ̀rẹ́ sọ̀rọ̀.
Naam, assalamu alaikum, sir. Yemi Salahudeen that was talking the other time.
That was talking to kí ló ń yẹ that was talking the other time. Ó dọ̀la, ó dọ̀la, ó dọ̀la.
Tó tún sọ òyìnbó.
Ìgbà mi yóò fún ìgbókò rẹ̀ lólè.
Bẹ́ẹ̀ni.
Kò sí nǹkan tó jẹ́ that was talking the other time. Kí ni ìta sọ kí náà tó jẹ́ that was talking the other time. Ẹlòmíì nǹkan kékeré báyìí ló fi jáde kú mbẹ́. So wọ́n níyàwó governor, wọ́n ló blame ẹ̀jọ́ ní pé kí ló fà nǹkan tí governor ṣe lè lọ́ọ́ máa sọ wípé ojoojúmọ́ lèèyàn máa ń kú. Ọ̀rọ̀ tó sọ tí jò ní níbi party níbi
Bẹ́ẹ̀ni, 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 bẹ́ẹ̀ni. Conference tó fún wọn ṣe báyìí, bẹ́ẹ̀ni, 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 bẹ́ẹ̀ni.
conference kan báyìí. Wọ́n níyàwó gómìnà ní interest ní case yẹn pé láìpẹ́ a máa gbọ́. Ẹ jẹ́ àmà lórí kẹ̀dágbére fọ́nà.
Ẹ ṣeun pátápátá o, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ti ń bá wa bọ̀ láti àárọ̀ títí dàkókò yìí, pàápàá jùlọ gbogbo QH Radio family fún understanding ẹ̀dẹ̀ àwọn olóyìnbó ìlú understanding yín látàrí pé ẹ fún bẹ́ẹ̀ ni straight straight lélẹ̀ torí pé wọ́n understand, látàrí pé ẹ fún àwọn aláwẹ̀ láàyè láti máa pè wọlé pé káwọn náà lè gba ẹ̀bùn wọn, àtàrí pé tẹ́ bá ti pè wọlé, Ẹ máa ṣe pápápá pé torí àwọn aláwẹ̀ kan lè gbà.
Èbó tó kẹ́ ìlú náà lè lò under two but yẹn ṣe under 2.53 go àbílẹ̀ láàyè. Gbogbo tí ò bá sáwẹ̀, ẹ lè má ṣe pápápá, ṣùgbọ́n lásìkò táwọn aláwẹ̀ bá fẹ́ ya wọlé, wọ́n máa ń ṣe pápápá.
Ẹ bá wa gbà bẹ́ẹ̀ lágbọ́rọ̀ Ọlọ́run, ojú òní ti gbogbo wa láṣẹ Èdùmàrè.
Àmín.
Adúpẹ́ fún tọjọ́ tòní kó tó dìgbà tá àtijọ́ máa pàdé ní ọ̀la lágbọ̀rọ̀ Ọlọ́run. Lórúkọ Àdùnfẹ́ Akéwà àti lórúkọ tèmi náà, Àbímọ̀lọ́lá Gbajúsọ̀gbọ́n wọn ìsáyé bọ̀bọ̀ là ń kí i pé ire o.
Ire kàbìtì. Ẹgbẹ́ wọn á ti mú àṣà yín lọ́wọ́.
Ẹ jẹ́ kan tún bó bá ṣe mú wa lọ́lọ́ọ̀ bá tún.
Ọlọ́run á tún máa fi mí rọ̀kú.
Bẹ́ẹ̀ ni, Aláàjì.
Ẹ ṣe nǹkan ní gbogbo ẹ̀yin lólùfẹ́ wa. Quadri Hamzat náà ló kọ́ mi. Ẹ ṣeun.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o.
Ètò alálùbáríkà àti oníkejì o.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò alálùbáríkà àti oníkejì.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò tán fi ń tọrọ ètò tún ti dọ́dẹ o.
Ètò tí ó làfijọ́ tí ó làfiwé.
Kò lábùkù, kò lábàwọ́n, kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Kò lábùkù, kò lábàwọ́n, kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Nínú ètò.
Tẹ́tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Nínú ètò.
Tẹ́tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Bó ṣe ń lọ.
Nínú ilé láàrin àwùjọ.
Bó ṣe ń lọ.
Nínú ilé láàrin àwùjọ.
Àbánidá.
Dámọ̀ràn bí ẹ̀kan ẹni.
Àbánidá.
Dámọ̀ràn bí ẹ̀kan ẹni.
Ètò ọlọ́gbọ́n, ètò lóye onílàákàyè o.
Tẹ́ bá wà lọ tẹ́ wá bọ̀, Quadri Hamzat ló fọpọlọ tó papọ̀. Èyí wà tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ wá ní kò sí nǹkan, ṣẹ̀ ń wá ìmí ni o.